Èyí nìdí táwọn òṣìṣẹ́ NDLEA fi pààyàn méjì ní Mushin. Níṣẹ́ ní àdúgbò tí wọ́n ń pè ní Alhaji Lasisi mọ́ Àkàlà lágbègbè Ìdí-Òro ní Mushin nípìnlẹ̀ Èkó gbóná janjan lálẹ́ Ọjọ́rùú Wẹ́sídẹ̀ẹ́ ọjọ́ 26 oṣù keje ọdún yìí. Èyí kò ṣẹ̀yìn báwọn àjọ tó ń gbógun ti oògùn olóró gbígbé àti ìlòkulò rẹ̀ lórílẹ̀‐èdè yìí, National Drug Law Enforcement Agency (NDLEA), ṣe ya wọ àdúgbò náà ní nǹkan bíi aago 10 alẹ́ tí wọ́n sì ń yìnbọn láì bìkítà. Àwọn ògbólógbòó oníṣòwò egbòogi olóró ni wọ́n ní àwọn òṣìṣẹ́ àjọ NDLEA ọ̀hún tí wọ́n ń lọ bíi 50 tọpasẹ̀ wá sí àdúgbò náà, ṣùgbọ́n tó jẹ́ pé àwọn àtàwọn èèyàn ọ̀hún jọ gbómi ìjà ńlá kaná. Níbi tí wọ́n ti dojú ìbọn kọra wọn làwọn ọmọkùnrin méjì kan, Gafar Yusuf, ẹni ọdún 22, àti ẹnì kejì tí kò tí ì sẹ́ni tó mọ orúkọ rẹ̀ ti pàdánù ẹ̀mí wọn. Béèyàn bá jorí ahun kò ní ṣàìdárò ìkúnlẹ̀ abiyamọ tó bá rí òkú àwọn ọkùnrin méjèèjì nínú fídíò tí wọ́n gbé sórí ẹ̀rọ ayélujára. Níṣe ni àgbàrá ẹ̀jẹ̀ ń ṣàn yááyàá, gbogbo agbárí àti igbáàyà wọn níbi tí ìbọn ti bà wọ́n ló sì fọ́n ká sí gbogbo lẹ́lẹ̀. Àwọn tọ́rọ̀ ṣojú wọn ní ẹ̀mí aláìṣẹ̀ làwọn tó bá ìṣẹ̀lẹ̀ náà lọ nítorí ìbọn táwọn NDLEA ń yìn sókè léraléra ló bà wọ́n. Ọ̀kan lára àwọn tó bá oníròyìn sọ̀rọ̀ tó pe orúkọ ara ẹ̀ ní Ọlásùnkànmí, tóun náà bara jẹ́ lórí ìṣẹ̀lẹ̀ náà, sọ pé akọ́ṣẹ́mọṣẹ́ làwọn àjọ NDLEA tí wọ́n ń wá, ó sì yẹ kí wọ́n mọ̀ pé agbègbè táwọn èèyàn ń gbé níbi térò pọ̀ sí níbi táwọn ń bọ̀, nítorí bí wọ́n ṣe da ìbọn bolẹ̀ bí ẹni tó wà lójú ogun. Ó ní níbi tí wọ́n ti ń yìnbọn sókè ló ti ba Yusuf lágbárí, tó sì bá ọmọkùnrin kejì tí wọn ò mọ orúkọ rẹ̀ nígbàyà lójú ẹsẹ̀. Níbẹ̀ náà làwọn èèyàn yìí ti gbẹ́mìí mì. Ó ní a ò sọ pé káwọn àjọ NDLEA má ṣiṣẹ́ wọn o, àmọ́ kí ló dé tí wọ́n ṣe máa máa yìnbọn làùlàù sókè ládùúgbò táwọn èèyàn ń gbé bẹ́ẹ̀? A mọ̀ pé agbègbè tí okòòwò oògùn olóró sodo sí níbi tí wọ́n wá ọ̀hún. Ní nǹkan bíi aago 10 alẹ́ sì ni wọ́n ṣàdédé dé tí wọ́n fòfin gba àwọn oògùn tíjọba kà léèwọ̀ lọ́wọ́ àwọn èèyàn ọ̀hún. A sì mọ̀ pé ohun tó tọ́ nìyẹn. Àwọn tí wọ́n wá yìí lọ bí 50, ọ̀pọ̀lọpọ̀ wọn ni wọ́n gbé ìbọn dání. Báwọn kan ṣe wọ aṣọ iṣẹ́ wọn làwọn míì nínú wọn wọ aṣọ ara. Ó jọ pé òjijì tí wọ́n ya lù wọ́n yẹn ló bí àwọn tó ń ta egbòogi olóró nínú. Báwọn náà ṣe ń fẹsẹ̀ halẹ̀ tí wọ́n fẹ́ kojú àwọn NDLEA nìyẹn. Ń làwọn NDLEA náà bá yìnbọn sókè láti lè rọ́nà lọ. Níbẹ̀ níbọn ti ba àwọn ọmọ ọlọ́mọ méjì tí wọ́n kú yẹn. Lójú ẹsẹ̀ níbẹ̀ làwọn méjèèjì ti dákẹ́. Ọ̀kan nínú wọn ń jẹ́ Gafar Yusuf, ṣùgbọ́n a ò mórúkọ ẹnì kejì. Nígbà tí wọ́n pa àwọn ọmọ yẹn tán, wọ́n tún wáá fẹ́ gbé òkú wọn lọ, ṣùgbọ́n àwọn èèyàn àdúgbò tínú ń bí kò gbà kí wọ́n gbé e lọ. Wọ́n ní nítorí tó jẹ́ àdúgbò kan tí kì í tètè dá, táwọn èèyàn sì pọ̀ níta, àwọn ọlọ́jà náà sì ń bá ọrọ̀ ajé wọn lọ ní rògbòdìyàn náà bẹ́ sílẹ̀. Gbàlàgbàlà lóníkálùkù lágbègbè náà ń sá àsálà fún ẹ̀mí wọn nígbà tí ọ̀rọ̀ di toníbọn. Ẹnìkan tóun náà tún sọ̀rọ̀ àmọ́ tó forúkọ bo ara ẹ̀ láṣìírí sọ pé kò sẹ́ni tó ní kí wọ́n má ṣiṣẹ́ wọn, ṣùgbọ́n kò yẹ kí wọ́n fi tiwọn kó bàtà àwọn ẹlòmíì. Ó ní tí wọ́n bá lẹ́nìkan lọ́kàn tí wọ́n fẹ́ wá mú, níṣe ló yẹ kí ètò ti wà nílẹ̀ lórí bí wọ́n ṣe máa mú ẹni náà, kì í ṣe èyí tí wọ́n yóò máa yìnbọn sókè ládùúgbò táwọn èèyàn ti ń lọ tí wọ́n ń bọ̀ ní gbogbo ìgbà tí wọ́n bá wá. Ó sọ̀rọ̀ síwájú sí i pé Yusuf tí wọ́n pa ní Umoru Street ń lọ jíṣẹ́ fún màmá ẹ̀ ní nígbà tí ìbọn àwọn òṣìṣẹ́ NDLEA bá a lórí. Ó ní abilékọ Ọláìdé tí í ṣe màmá ọmọ náà sọ fóun pé òun rán ọmọ yẹn níṣẹ́ ni, àfi bí wọ́n ṣe sọ fóun pé ìbọn ti bà á, ó sì ti kú. Pẹ̀lú bí wọ́n ti ṣe palẹ̀mọ́ òkú àwọn èèyàn náà kúrò níbi tí wọ́n pa wọ́n sí, àpá ẹ̀jẹ̀ sì kún gbogbo ilẹ̀ ibẹ̀ bálabàla. Gẹ́gẹ́ bí ìwé ìròyìn Daily Post ṣe sọ lásìkò tí wọ́n ń ṣe ìfọ̀rọ̀wánilẹ́nuwò fún agbẹnusọ àjọ NDLEA, Ọ̀gbẹ́ni Fẹ́mi Babáfẹ́mi, lọ́jọ́bọ̀ tọ́sídẹ̀ẹ́ ọjọ́ 27 oṣù keje ọdún yìí, ó ní níbi táwọn èèyàn náà ti ń du ẹ̀mí ara wọn ní ìbọn ti bá àwọn èèyàn méjì tó kú ọ̀hún. Ó sọ pé lálẹ́ Ọjọ́rùú wẹ́sídẹ̀ẹ́ táwọn èèyàn wá lọ sí Mushin, ògbólógbòó oníṣòwò egbòogi olóró kan tí wọ́n lóun ló gbé egbòogi olóró tó mú bọ̀ láti ilẹ̀ Ghana wọlé ni wọ́n tọpasẹ̀ ẹ̀ lọ lẹ́yìn tí wọ́n rí àwọn afurasí kan tá a ti ń wá láti bí ọjọ́ mélòó kan mú, tí wọ́n sì tún rí egbòogi olóró gbà lọ́wọ́ wọn pẹ̀lú mọ́tò wọn. Làwọn ọmọ táwọn oníṣẹ́ egbòogi olóró yìí ń lò lọ dènà de àwọn òṣìṣẹ́ wa. Ó ní gbogbo géètì àti ẹnu ọ̀nà tí wọ́n lè bá jáde nínú àdúgbò náà ni wọ́n lọ ti pa.
Àwọn òṣìṣẹ́ àwọn kò sì ní ohun tí wọ́n lè ṣe ju kí wọ́n gbé ara wọn níjà, kí wọ́n sì jà fún ẹ̀mí ara wọn, kí wọ́n lè kúrò lágbègbè náà láàyè àti lálàáfíà, gẹ́gẹ́ bó ṣe wí. Monísọ́lá Sàká ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétígbọ̀ọ́ yín.